Hallelujah o. Èyí ni ìtẹ̀síwájú ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ajíhìnrere. Ẹ̀kọ́ ìkẹfà òun ni ẹ̀kọ́ fún tòní. Ohun tí a ó sì gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ìsọ̀rí ẹ̀kọ́ fún tòní, òun náà ni mo pè ní ìyìnrere agbára, ìyìnrere agbára tí àwọn olóyìnbó ń pè ní power evangelism. Hallelujah o. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú ìtumọ̀ rẹ̀. Kí ni tí à ń pè ní ìyìnrere agbára? Ìyìnrere agbára túmọ̀ sí ọ̀nà tí ẹ̀mí mímọ́ ń gbà fi ìdí ọ̀rọ̀ wa múlẹ̀, ọ̀nà tí ẹ̀mí ń gbà fi hàn àwọn ẹ̀rí tí ń tẹ̀lé, àwọn iṣẹ́ ẹ̀mí mímọ́ ní àárín gbùngbùn ìgbà tí a bẹ̀rẹ̀ ìkéde ìhìnrere, àárín gbùngbùn àti ní ìparí, kódà gan láti ìbẹ̀rẹ̀ rẹ̀ ó ní ẹ̀mí mímọ́ ti ń ṣiṣẹ́. Iṣẹ́ ẹ̀mí mímọ́ nínú ìkéde wa gẹ́gẹ́ bí ajíhìnrere, iṣẹ́ ẹ̀mí mímọ́ nínú ìwàásù wa gẹ́gẹ́ bí ajíhìnrere, ó ní à ń pè ní ìyìnrere agbára. Ẹ gbọ́ mi, ìyìnrere agbára ó jẹ́ ọ̀nà kan tí ìwàásù tí ó dá lé lórí, ìyẹn ní ọ̀nà tí ẹ̀mí mímọ́ Ọlọ́run ń gbà ṣiṣẹ́, ọ̀nà tí ẹ̀mí mímọ́ Ọlọ́run tó ń gbà farahàn nípasẹ̀ àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láti ṣe àfihàn ìyìnrere ti Jésù Kristi. Praise the Lord. Gẹ́gẹ́ bí ajíhìnrere, nígbà tí a bá bẹ̀rẹ̀ èyí bá ṣe ìwàásù wa, ìkéde wa, a gbọ́dọ̀ ní ìrírí ìfarahàn pé ẹ̀mí mímọ́ ti dé ká tó ṣe é. Hallelujah. Ìyìnrere tá a bá kéde, ìwàásù tí a bá sọ ní àkókò ìjáde lọ wa fún iṣẹ́ ìjèrè ọkàn, tí ẹ̀mí mímọ́ ò bá ti bá wa bẹ̀rẹ̀, a kàn lọ faraṣẹ́ ni, kò lè mú èrè kankan wá, kò lè mú èrè kankan wá. Bákan náà, bí a ṣe gbọ́dọ̀ rí ẹ̀mí mímọ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ iṣẹ́ náà, ìyẹn ní àkókò tí a jáde lọ fún ìkéde, la gbọ́dọ̀ rí ìfarahàn rẹ̀ ní àárín gbùngbùn àti ní ìparí. Ẹ̀yin ará nínú Olúwa, ẹ tún gbọ́, ìyìn rere agbára, power evangelism, ní ìwàásù pẹ̀lú agbára ẹ̀mí mímọ́ níbi tí Ọlọ́run ti ń jẹ́rìí sí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àmì àti iṣẹ́ ìyanu. Ìdí rẹ̀ ni kí a lè dá ọkàn èèyàn padà sí ọ̀dọ̀ Ọlọ́run, kí orúkọ Jésù sì lè di ààyè lógo. Sẹ́rí, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ tí a gbọ́dọ̀ lò gẹ́gẹ́ bí ajíhìnrere. Àwọn kan tí a nílò á rí nínú ẹ̀kọ́ tòní, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n pọ̀, ṣùgbọ́n àmẹ́nubà àwọn díẹ̀díẹ̀. Hallelujah o. Sẹ́rí, ní àkókò ìgbà tí a kéde ìhìnrere lọ, ìlérí Jésù ni wípé nígbà tí a bá ti jáde, àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ agbára kan gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ agbára kan ó gbọ́dọ̀ máa ṣẹlẹ̀, eléyìí tí ó fi ọ̀rọ̀ náà lẹ́nu wa hàn gẹ́gẹ́ bí èyí tí ó ní àtìlẹ́yìn ọ̀run. Ní àkókò tí a bá ń wàásù ìhìnrere Jésù, Jésù fúnra rẹ̀ máa ń fi ọ̀rọ̀ náà, wọ́n máa ń ti ọ̀rọ̀ náà lẹ́yìn nípa àwọn iṣẹ́ àmì tí máa ń farahàn, ìyẹ́ àwọn iṣẹ́ àmì nípa tẹ̀mí àti àwọn iṣẹ́ àmì nípa tara. Gbogbo rẹ̀ ló gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ní àkókò ìgbà tí a bá jáde lọ fún iṣẹ́ ìyìnrere. Hallelujah. Ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 20, ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 20, ó fi ìdí ọ̀rọ̀ tí mo sọ yẹn múlẹ̀ wípé ní àkókò tá a bá jáde lọ fún iṣẹ́ ìyìnrere, lẹ́yìn ìgbà tí a bá ti sọ ọ̀rọ̀ Ọlọ́run, tí a ti sọ̀rọ̀ nípa Kristi Jésù, àwọn iṣẹ́ àmì kan gbọ́dọ̀ tẹ̀lé, àwọn iṣẹ́ àmì kan gbọ́dọ̀ tẹ̀lé. Eléyìí ni ó tún jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ihun tá à ń sọ nípa Jésù yìí ó rí bẹ́ẹ̀ o. Mark 16:20 wípé wọ́n sì jáde lọ. Àwọn wo ló jáde lọ? Àwọn àpòsù Jésù wọ́n jáde lọ, wọ́n sì wàásù níbi gbogbo, Olúwa sì ń bá wọn ṣiṣẹ́. Ẹ ti wá, Olúwa sì ń bá wọn ṣiṣẹ́. Jésù sì ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nípa àmì tí ń tẹ̀lé, nípa àmì tí ó ń tẹ̀lé. Mo sọ fún wa wípé àwọn àmì méjì wọ́n gbọ́dọ̀ mọ farahàn ní ìgbà tí a bá jáde lọ fún iṣẹ́ ìránṣẹ́.
Àwọn àmì nípa tara àti àwọn àmì nípa tẹ̀mí. Àwọn àmì méjèèjì ní fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ayé wa o. Hallelujah o. Àmì nípa tara, àmì nípa tara àti àmì nípa ti ẹ̀mí. Ìyẹn ni àwọn iṣẹ́ ìyanu tí a lè fojú rí nípa tara, iṣẹ́ ìyanu ojúkorojú. Ká gbàdúrà fún àwọn tó níṣòro kí wọ́n sì mú ẹ̀rí wá wípé àdúrà wọn gbà. Hallelujah. Iṣẹ́ tí Jésù ṣe tí àwọn àpòstù ṣe ni àdúrà làwa náà máa gbà wípé kí Jésù Olùgbàlà ó yọ̀ǹda rẹ̀ fún àwa náà, káwa náà tún lè ṣe é. Ní àkókò àwọn àpòstù, wọ́n mú arọ, wọ́n gbé arọ dìde, ojú afọ́jú ọ̀là, etí adití ọgbọ́ràn, wòlíì sọ̀rọ̀. Nígbà tí Jésù Olùgbàlà tí òun náà kó tó gbó fa iṣẹ́ yẹn lé àwọn àpòstù lọ́wọ́, ó jí òkú dìde, ó jí òkú dìde. Kàmú òkú ló jí dìde, pábánbárí rẹ̀ ó ní òkú Lásárù. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wọ́tọ̀ Jésù lẹ́yìn tìkẹ́tìkẹ́ bẹ́ẹ̀ ni, nítorí àwọn iṣẹ́ àmì tí wọ́n rí wípé ó ń ti ọwọ́ Jésù ṣẹlẹ̀. Àwọn iṣẹ́ àmì sì wàá dàbí ìntàlẹ́pẹ̀ ní òǹfà, bẹ́ẹ̀ ni, tí máa ń fa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá. Ẹ sì rí pé a máa ṣẹlẹ̀ náà ní àkókò táwa náà wà. Praise the Lord. Tí wọ́n bá mọ̀ wípé ìránṣẹ́ Ọlọ́run kan ó ń ṣe mírèkù, ó ń ṣiṣẹ́ ìyanu, kò sí kò fẹ́ sí tó fẹ́ kò sí tó fẹ́ ka àwọn èèyàn o nípa bí tí ẹni ti rí agbára tó ń lò, tí wọ́n sáà ní wípé kí ẹ́sà ti rí ìyanu, kí ogun tí ń jà wọ́n kó ti kú. Ẹ rí wọ́wọ́wọ́wọ́wọ́ ó ní àwọn èrò yóò mọ̀ wọ́. Èèyàn ará ní Olúwa, gbogbo àwa ajíhìnrere, àwa náà nílò agbára yìí, a nílò agbára yìí. Á gbàdúrà pé kí Jésù Olùgbàlà ó fún àwa náà ní àwọn àmì tí yóò máa tẹ̀lé, tí yóò máa tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ wa. Nígbà tí àwa náà bá jáde, tí a kéde ìrere Jésù, tí a fi Jésù hàn gẹ́gẹ́ bí olùgbàlà, tí a sì fi Jésù Kristi hàn àwọn ènìyàn gẹ́gẹ́ bí ẹni tó ní agbára. Tá a bá sọ fún àwọn èpè Jésù Kristi ní agbára, wọ́n sọ fún agbẹ́ ọ̀dà àwọn ti gbọ́ pọ́ lágbára, ṣùgbọ́n ẹ gbàdúrà kó fi agbára rẹ̀ mú ogun ayé àwọn, kó fi mú kúrò. Èyí ò wá gbọ́dọ̀ jẹ́ pé bóyá yóò ṣe tàbí kò ní ṣe. Àwa fúnra wa mọ̀ wípé ní tí Ọlọ́run tó lè ṣe tí ó sì ṣe ni èyí tí àwa gangan gẹ́gẹ́ bí ajíhìnrere tá a bá gbàgbọ́. Àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó jẹ́ irinṣẹ́ pàtàkì kan tí a nílò fún iṣẹ́ tá a bá fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ náà kó sáré. Ẹlòmíì wọ́n sọ pé láti ìgbà tí àwọn tí ń wàásù ìhìnrere kò tí ẹ̀ àwọn owó tí ó tiẹ̀ ti sú àwọn. Ìdí ni wípé àwọn ò tiẹ̀ lè rí ẹnìkan tàbí èèyàn méjì tọ́ka sí wípé ẹni tí Ọlọ́run ti pàṣẹ àwọn jèrè sínú agbo Kristi rè. Ó rí bẹ́ẹ̀ nítorí àwọn àmì kan wà tó yẹ kó máa ṣẹlẹ̀ tó jẹ́ pé àárí. Hallelujah. Tó tí a bá sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu lọ́pọ̀ ìgbà, àwọn kan máa ń rò wípé ọ̀dọ̀ àwọn wòlíì láti lè rí. Tí a bá sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu, àwọn kan máa ń rò pé bóyá ọ̀dọ̀ àwọn àpọ́sù nìkan láti lè rí. Rárá, irinṣẹ́ ajíhìnrere, irinṣẹ́ tí ajíhìnrere nílò, òun náà ni àwọn iṣẹ́ àmì tó gbọ́dọ̀ lè farahàn nípa tara àti nípa tẹ̀mí, nípa tẹ̀mí, iṣẹ́ agbára tó gbọ́dọ̀ farahàn nígbà tí ẹlẹ́ṣẹ̀ ń da ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ̀. Praise the Lord. Iṣẹ́ tẹ̀mí, iṣẹ́ àmì tẹ̀mí níbi tí ẹlẹ́ṣẹ̀ ti ń sunkún, tó ti ń kábàámọ̀ fún ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run já sí òòrùn. Ìyẹn ni àwọn iṣẹ́ àmì tẹ̀mí tí mú ẹlẹ́ṣẹ̀ wá sí ọ̀dọ̀ Kristi. Mark 16:20, ìwé Mark orí 16 ẹsẹ̀ 20, ó wí pé wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù níbi gbogbo, Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, Olúwa sì ń bá wọn ṣiṣẹ́. Àfi káwa náà wọn gbàdúrà ní àkókò ìgbà tá a bá jáde lọ fún ìyìn rere, a gbọ́dọ̀ mọ fi síwájú Olúwa pé Olúwa, mò ń jáde lọ, Olúwa bá mi ṣiṣẹ́. Iṣẹ́ ìyá lè dá sí. Torí náà la ṣe ní àtìlẹ́yìn, la ṣe gbọ́dọ̀ mọ gbàdúrà fún àtìlẹ́yìn ẹni tó rán wa, ẹni tí ń ṣe Kristi Jésù. Béèyàn ọba ní ìyìn rere agbára, power evangelism, kò sí ní téèyàn lè ṣe. Ìdí rẹ̀ o tí a fi mú ẹ̀kọ́ ìwà lónìí. Ní báyìí, ẹ já lọ sí àgbéyẹ̀wò iṣẹ́ tí ìyìn rere agbára máa ń ṣe. Àwọn iṣẹ́ tí ìyìn rere agbára tó máa ń ṣe, mo ti mẹ́nu bà díẹ̀. Àkọ́kọ́, ó máa ń gba àwọn ènìyàn láàyè láti rí agbára Ọlọ́run nínú iṣẹ́ ìyanu bíi ọ̀rọ̀ Ọlọ́run tí máa ń já ẹlẹ́ṣẹ̀ sí o.
Èyí ò ní àwọn iṣẹ́ ìyanu tẹ̀mí, àwọn àmì tẹ̀mí. Ha! Nígbà tí ọ̀rọ̀ yẹn bá jáde, tí àmì yẹn bá tẹ̀lé, ẹlẹ́ṣẹ̀ á sì wárìrì. Ọ̀rọ̀ yẹn á já wọn sí ìhòòhò. Wọn ò rí ara wọn tẹ́lẹ̀, wọ́n wà á rí ara wọn ní ìhòòhò. Wọ́n wà á kórìíra ara wọn pé ah! Ṣé bí ayé mi ṣé bó ṣe rí rè? Àwọn náà kọ́, wọn ò mọ ipò tí ayé wọn wà tẹ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbọ́ báyìí ìlọjà ayé wọn sí ìhòòhò. Ìyẹn ní àmì eléyìí tí ó ń tẹ̀ ẹ́ lé. Ẹ má jẹ́ á gbàgbé, à ń kẹ́kọ̀ọ́ ẹ̀ lórí àkòrí ìyìn rere agbára. Bákan náà, ọ̀rọ̀ Ọlọ́run tí máa ń fọ́ ọkàn òkúta lọ́kàn ẹlẹ́ṣẹ̀ nígbà tí ìyìn rere agbára tó bá dé, tó bá jẹ́ pé lóòótọ́ àti ní tá à ń pè ní ìyìn rere agbára nínú ọ̀rọ̀ wa, ọkàn òkúta ní ọkàn ẹlẹ́ṣẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wa a sì fọ́ dànù. Bákan náà, ọ̀rọ̀ Ọlọ́run tí máa ń jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ ò rí ara rẹ̀. Bákan náà, ọ̀rọ̀ Ọlọ́run tí máa ń dá ọkàn àwọn asáko padà. Tí a bá jáde ní àkókò ìjáde ìrere, àwọn ọ̀rọ̀ tí a ń sọ dàbí àwọn tí a jù sínú odò. Tí apẹja bá ju àwọn sínú odò, tó bá bẹ̀rẹ̀ sí ní fa àwọn rẹ̀ jáde, ẹja nìkan kọ́ ni yóò kó igi ìràwé, yóò mú ẹja, kódà àwọn yèèpẹ̀ kéékèèké tàbí àwọn òkúta ó lè wà nínú àwọn rẹ̀. Nígbà tí ajíhìnrere bá sọ̀rọ̀ Ọlọ́run, oríṣiríṣi nǹkan òun ni àwọn náà yóò kú. Bí ọ̀rọ̀ rẹ̀ ṣe ń ta bá àwọn tí ò tí ì mọ Jésù, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rẹ̀ yóò ta bá àwọn aṣáko, àwọn tí wọ́n ti tọ́ ẹ̀bùn oore ọ̀fẹ́ Jésù wò, ṣùgbọ́n tí wọ́n ti padà. Ara àwọn tí Jésù tó fẹ́ lò wá fún un. Àwọn kan náà mo gbọ́ program ẹnìkan ní orí Facebook. Ó ní òun ti di ipò pàtàkì mú nínú ìjọ tó ń wà, kó tó di wípé òun rí báwọn èèyàn ṣe ń ṣe lágboolé gbàgbọ́. Ó sọ pé wo kò nílò láti máa tẹ̀lé ìlànà Kìrìsìtẹ́nì. Wọ́n lè dì ní wípé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n ti dàbá kan náà. Ọ̀nà tí Èṣù tí ó gbà láti jèrè ọkàn ti ẹnu. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá tún dé padà, tí ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu wa, tá a ṣiṣẹ́ náà bó ṣe yẹ ká ṣe, tí àmì tẹ̀lé, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn asáko inú ó tún padà sí ọ̀dọ̀ Kristi ní àkọ́tún. Hallelujah. Bákan náà, ó máa ń mú ìgbàgbọ́ ènìyàn lágbára nígbà tí a bá ní ìrírí agbára. Ìgbàgbọ́ tiwa gẹ́gẹ́ bí ajíhìnrere yóò dúró. Ìgbàgbọ́ àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wa, ìgbàgbọ́ tiwọn náà yóò le koko. Ó tún tẹ̀síwájú o, ó máa ń fi hàn pé Jésù Kristi wà láyé, Jésù ń bẹ láàyè, Jésù ń bẹ láàyè. Orin yẹn wí pé Jésù Kristi ń bẹ láàyè, Jésù Kristi ń bẹ láàyè, ìgbàgbọ́ tí mo ní fi hàn, ìfarahàn rẹ̀ fi hàn pé Jésù ń bẹ láàyè. Ìyìnrere agbára ó máa ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Jésù Olùgbàlà ó ń bẹ láàyè. Ẹ tún gbọ́ o, ó máa ń fọ́ agbára èṣù, ó máa ń fọ́ agbára èṣù. Nígbà tí a bá ń kéde ìyìnrere, tí àmì yẹn bá ń tẹ̀ ẹ́ lé, àwọn agbára èṣù, àwọn agbára ẹ̀mí òkùnkùn, wọn á sì tẹríba, wọn á tẹríba. Níbi tí ìyìnrere agbára tó bá ṣe kẹ́ni, ètò bá dé, àwọn agbára òkùnkùn á tẹríba. Oṣù ọ̀sà, àjẹ́ ọ̀sà, àwọn èmèrè ọ̀sà, àwọn ẹlẹ́bọlóògùn ọ̀sà, àwọn gan mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ kan ti ń ṣẹlẹ̀. Àwọn ìrírí tí wọn ò rírí tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí nítorí ìyìnrere agbára ti dé. Hallelujah. Gẹ́gẹ́ bí ajíhìnrere, a nílò rẹ̀. Ẹ mọ́ sì gbàgbé, mo sọ fún pé ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́ ìyìnrere agbára yìí nínú ayé wa. Ẹ tún gbọ́, ó máa ń pa àwọn ẹ̀mí òkùnkùn ní ẹnu mọ́, a sì máa sọ agbára wọn di òkú. Praise the Lord.
Níbi tí Jésù bá dé, ìyanu á ṣẹlẹ̀. Agbára àìrí adákẹ́ jẹ́jẹ́, ẹ̀mí òkùnkùn á fẹsẹ̀ fẹ́. Níbi tí Jésù bá dé, ìyanu á ṣẹlẹ̀. Àtúnṣiṣẹ́, àtúnṣiṣẹ́ bíi ti ìgbàanì. Níbi tí agbára yẹn bá dé, ìyanu yóò ṣẹlẹ̀. Ẹ̀mí òkùnkùn ò ní lè ṣiṣẹ́. Ńṣe ni wọ́n dà tọwọ́ wọn lẹ̀ tí wọ́n ó sì fi ẹsẹ̀ fẹ́. Ẹ̀ tó gbọ́ o. Ìyìnrere agbára ọmọ mú kí ìtúsílẹ̀ wà. Ìyìnrere agbára ó máa mú kí ìtúsílẹ̀ kó wà. Ìyìnrere agbára máa ń mú ojúlówó ìṣípayá àti àsọtẹ́lẹ̀ wá ní àkókò ìjáde fún iṣẹ́ ìyìnrere. Ìyìnrere agbára, praise the Lord. Ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ní, ajínrere tó bá ti ní ohun tí a pè ní ìyìnrere agbára, ohun tí a mọ̀ rí ni àwọn ìṣípayá àti àwọn àsọtẹ́lẹ̀ àti àwọn ojúlówó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àkókò ìjáde fún iṣẹ́ ìyìnrere náà. Ẹ wá jẹ́ ìṣàlàyé díẹ̀ nípasẹ̀ tí ìyìnrere agbára tó máa ń ṣe nínú ìṣípayá àti àsọtẹ́lẹ̀. Àwọn iṣẹ́ tó máa ń ṣe nínú ìṣípayá àti àsọtẹ́lẹ̀ ṣáájú tàbí ní àárín gbùngbùn ní àkókò ìgbà tí a bá jáde fún ìyìnrere. Ó tó di wípé máa tẹ̀síwájú, ẹ má gbàgbé pé ìforúkọsílẹ̀ sì ń lọ lọ́wọ́ fún ti ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ẹni ìpè Bible College, eléyìí tí ó máa ń wáyé ní orí ẹ̀rọ ayélujára ti WhatsApp. Àwa tí a bá fẹ́ darapọ̀, ẹ jẹ́ kí a forúkọ sílẹ̀. Ilé ẹ̀kọ́ yìí wà fún àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àkóso ni, wòlíì ni, ajínrere ni, pásítọ̀ ni, olùkọ́ ni, gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣèré nínú ìjọ àti àwọn ọmọ Ọlọ́run tí wọ́n fẹ́ràn ẹ̀kọ́ Bíbélì. Èyí náà ẹ wá fi orúkọ sílẹ̀. 5,000 náírà òní owó ìforúkọsílẹ̀. Oṣù 6 òní a fi ń wà ní yàrá ìkẹ́kọ̀ọ́. Lẹ́yìn owó ìforúkọsílẹ̀ yìí, a sanwó mímọ́ títí tí a fi parí ẹ̀kọ́. Ọ̀nà kan ṣoṣo tó yá tẹ́ tó fi lè mọ̀ síwájú sí nípa ilé ẹ̀kọ́ yìí ni kí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp number tí máa pè +234 81 24 24 77 03, +234 81 24 24 77 03. Mo fẹ́ ṣàlàyé nípa iṣẹ́ tí ìrere agbára tó máa ń ṣe nínú ìṣípayá àti àsọtẹ́lẹ̀ ṣáájú tàbí ní àárín gbọ̀ngbọ̀n ìyìnrere. Àkọ́kọ́, ìṣípayá. Ìṣípayá la tún máa ń pè ní ìran. Ìṣípayá tàbí ìran. Ẹ wo irinṣẹ́ àwa ajíhìnrere ni. Ẹni tí ò bá sì ní nínú wa, ẹ jẹ́ á gbàdúrà kí Jésù Olùgbàlà kó fi fún wa. Àgbẹ̀ tí ń lọ sóko yóò mú ọkọ́ àti àdá dání. Àwọn iṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan tá à ń ṣe ló ní irinṣẹ́ tiwọn. Irinṣẹ́ àwọn ajíhìnrere òun ni tí à ń sọ yìí, ẹ̀mí mímọ́ ní ń fúnni, ṣùgbọ́n tí ó bá sì ní lè béèrè fún, ìyẹn ni àwọn àmì tó gbọ́dọ̀ máa tẹ̀lé tí àwọn èèyàn máa fi ojú rí lẹ́yìn ìgbà tí ojúlówó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó bá jáde. Ẹ gbọ́, ìṣípayá tàbí ìran a máa tètè ran ajíhìnrere tí ó bá ní irú ẹ̀bùn yìí lọ́wọ́. Ìdí ni wípé ẹ̀bùn yìí tètè máa ń fa àwọn ènìyàn wá, pàápàá jùlọ ní àkókò ìjáde ìhìnrere ìta gbangba olójú kan ṣoṣo. Ẹ sọ pé olójú kan ṣoṣo. Ìjáde ìhìnrere ìta gbangba olójú kan ṣoṣo, èyí ò ní ìjáde ìhìnrere tó jẹ́ wípé a kó ara wa jọ síbì kan, ibi tá a dúró sí náà ni a ti ń pe àwọn èèyàn láti wá darapọ̀. Ó ti ṣe kó jẹ́ crusade. So àwọn èèyàn ń wá látọ̀tún látòsì láti wá darapọ̀ mọ́ wa. Ṣe rí ìṣípayá tàbí ìrìn ó wúlò níbẹ̀, a máa fa àwọn èèyàn wá. Ibi mo wá bọ̀rọ̀ dé yìí, a wá lè sọ wípé ṣé èyí wa bá Bíbélì mu? Ọba Bíbélì mu, ọba mi. Ní àkókò sẹ́rànṣẹ́ Jésù, Jésù bá arábìnrin kan pàdé ní etí kànga Jákọ́bù. Ẹni tí Jésù sọ fún bí ó ti lo ìgbé ayé rẹ̀, tí èyí sì mú kí obìnrin náà sáré lọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá sí ọ̀dọ̀ Jésù. Hallelujah. Ṣe rí iṣẹ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe nù. Ohun tí ó ṣókùnkùn sí ọ̀pọ̀lọpọ̀, ẹ̀mí mímọ́ a máa ṣe payá fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tó yanilẹ́nu lónìí ni pé a ti gbé ojú ẹ̀mí mímọ́ kúrò lára àwọn ìṣípayá àti ìran tó ní í ṣe pẹ̀lú tẹ̀mí. Nígbà tó jẹ́ wípé ojú kan ṣoṣo ni gbogbo wa wá dojú kọ láàárín ẹ̀mí mímọ́ níṣẹ́ sí. Ẹ wo àwọn alásọtẹ́lẹ̀ náà jọ lónìí, mélòó nínú wọn ní ń fa ẹlẹ́sẹ̀ inú ṣọ́ọ̀ṣì jáde? Ogun ni o. Elima kékeré bàtà Olúwa pé ẹnìkan bẹ nínú péjọpọ̀ tí ó lọ sí Amẹ́ríkà lọ́dún tí ń bọ̀. Hallelujah. Bí ẹ̀mí mímọ́ ṣe ṣe ní májẹ̀mú titun, òun náà ni wípé a máa tàṣírí kan sípayá, a máa fi hàn nípa àwọn tí ìgbé ayé wọn burú tí ń farahàn wájú Olúwa. A tú àṣírí wọn fúnjọ. A ó ṣe bẹ́ẹ̀ láàrin àwọn àpòstélì. Ìṣípayá yẹn wá fún Pétérù, ó sì sọkàn Ananaya lójú ṣe iye tí ẹ ta ẹ̀mí mímọ́ tú àṣírí yẹn. Kí ló dé tá a rí irú ìṣípayá? Ni ló fi jẹ́ wípé lọ́pọ̀ ìgbà èèyàn bá jẹ́ ni ẹ̀mí sísùn mọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ gbọ́nù lónìí àbámọ̀dá ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ kọ́. Ẹ gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ àti ìran míì, ẹ tún máa bi ara yín léèrè pé kí ni tí ń ṣẹlẹ̀. Àwọn ajínrere mi ó wà lórí pápá àsọyí, wọ́n sì tún máa sọ ìran owó ẹ̀mí mímọ́ kọ́. A sọ pé a lọ fún evangelism, a lọ fún iṣẹ́ ìjèrè ọkàn, iṣẹ́ ìjèrè ọkàn. A dúró sí ibì kan, à ń pe àwọn èèyàn pé kí wọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa, a gbọ́ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àwọn ẹni yẹn dè wá. Nígbà tá a fẹ́ parí ọ̀rọ̀ wa la bá kìran mọ́lẹ̀. Ẹ gbọ́ láìsẹ̀nù ṣọ́ọ̀ṣì wá. Àwọn tí ọ̀dà tá à ń pariwo àtúngbèdéta. Àìsàn tí ń ṣe wá nínú ilé tá à ń dọ́gbọ́n da sọ́ọ̀bù, àtúngbè gẹ̀gẹ̀gẹ̀ ó tún dìta. Agbowó gbowó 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 àgbàkúfẹ́ kún ṣọ́ọ̀ṣì. Àtúngbé wọ́nranwọ̀nran àárẹ̀, àárẹ̀ ni o, àárẹ̀ ni o. Àtúngbé lọ síta, àtúngbé gbòǹgbòǹ sẹ́nu. Ẹ̀mí Olúwa wípé níta gbangba, ìsọjí tó pé ńgbà tẹ́ ń polongo rẹ̀ kọjọ́ lò tó dé, ariwo tẹ́ ń pa ni wá gbà, wá gbà, wá gbà Jésù sáyé rẹ̀ ò wá kiri. Ó yẹ kẹ́ ẹ tó mọ̀ fìkan kún wípé ẹ kówó yín wá, ẹ kówó wá, á gbowó yín o, owó tẹ́ ẹ bá mú wá o, a ó gbà á fún Jésù. Hallelujah. Tẹ̀sí nìkan wá. Iṣẹ́ tẹ̀mí mímọ́ rán ajínrere pọ̀. Àìṣe gbowó gbowó. Àwọn ọ́fíìsì míì lè, àwọn lè jókòó tí wọ́n máa gbà kódà kò yẹ ìta gbangba. Kò yẹ ìta gbangba. Kájínrere, ajínrere kó wá lórí pápá àsọjí, kó wá sọ ara rẹ̀ di agbowó orí fún ìjọ. Ó burú o. Báyìí lolúwa wí pé àwọn kan bẹ́ ń bí àwọn ẹlẹ́ṣẹ̀ tẹ́ pè wá pé wá gbọ́rọ̀ Olúwa. Ọlọ́run wà rí rí ẹ̀ṣẹ̀ wọn mọ́, owó wọn. Ẹ̀yin náà ti rí pé irọ́ lẹ̀ ń pa, ẹ̀yin gan máa ń mọ̀, ẹ̀yin gan máa ń mọ̀. Ṣùgbọ́n wàhálà tó wà ń bẹ̀rẹ̀, gbogbo sẹ́tọ́ lọ́rùn ọ̀ràn ajínrere tí ajínrere ń jẹ́ yìí, ìyà ń bọ̀ fún, ìyà ń bọ̀ fún o. Torí náà dúró ní ẹnu ààlà rẹ gẹ́gẹ́ bí ajínrere, dúró lẹ́nu ààlà rẹ. Àwọn ìwà wọ́nranwọ̀nran kan náà tó wà lọ́wọ́ àwọn ajínrere. Sẹ́mi pé ẹ̀kọ́ ìjẹjọ́ mo mẹ́nubà wípé Jésù ti sọ fún wa wípé ibikíbi tá a bá lọ, tí wọ́n bá gbé kalẹ̀ fún wa ń bẹ̀ ní ká jẹ. Ní tí wọ́n bá gbé kalẹ̀ fún wa ń bẹ̀ ní ká jẹ. Ààlà wà o, gbèdéke sì wà fún gbólóhùn yẹn o. Gbèdéke wà fún gbólóhùn yẹn o. Paul wípé Ohun gbogbo ló dára nítòótọ́, ṣùgbọ́n ègbé ni fún olúwa rẹ̀ ẹni tó jẹun lọ́nà kọ̀sẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó bá jẹun tí ò yẹ kó jẹ lọ́nà kọ̀sẹ̀, ègbé ni fún, ègbé ni fún. Ìwàásù àti ìkéde ìta gbangba pé káwọn ẹlẹ́ṣẹ̀ wá gba Jésù. A gbọ́dọ̀ sọmọ yún o pé Jésù pé ibikíbi tẹ́ ẹ bá lọ, ní tí ẹ bá fún ẹni ká ẹ gbà. Ṣé ẹ mọ̀ wípé tí ẹ bá fún ẹni ká gbà? Jésù ó sọ wípé ẹ̀yin ni ẹ béèrè pé ń tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ wọn. Àwa là ń béèrè ní ìsìn, kí ṣe pé àwọn wọn fi tinú finú fídọ̀ fún wa. Àwọn kan ló fún wa, àwa là ń gbà lọ́wọ́ wọn. Ìsọjí ìta gbangba tí àwọn ẹlẹ́ṣẹ̀ ti wá ọlọ́jọ́ 7, ẹ gbowó àgbàfẹ́ kú lọ́jọ́ kìíní, ẹgbà lọ́jọ́ keje, ẹgbà lọ́jọ́ kẹta, ẹgbà lọ́jọ́ kẹrin. Ibẹ̀ ni àwọn tíyè wọn bá sínú àwọn tẹ́ ẹ pè, àwọn náà ti rí pé àkíṣe wípé àwọn eléyìí wá láti mú ìrere Jésù wá o, bísínẹ̀sì wọn wá ṣe. Sẹ́ẹ̀sì pé lójú àwọn èèyàn lónìí tí wọ́n bá ń gbọ́ nípa pásítọ̀ kan, ẹ̀ pásítọ̀ lágbàá náà ẹ má bá wa sọ nípa pásítọ̀, wọn kálukú ṣe bísínẹ̀sì ẹ̀ ní. Nítorí ká gba àwọn ìránṣẹ́ Ọlọ́run sí lónìí nù wá ní bísínẹ̀sì ni, tó bá pẹ́ ẹni wòlíì ní sọ ní bísínẹ̀sì ni, torí pé wọ́n ti rí àwọn kan tó ti sọ di bísínẹ̀sì, ẹ sọ di òkòwò. Kì í ṣe ìfẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀ náà wọ́n ní, kì í ṣe nítorí àṣẹ Jésù náà ní, bí ò ṣe nítorí gbogbo tí wọ́n fẹ́ dàlàyé. Hallelujah. A nílò ìṣípayá fún iṣẹ́ yìí o. Ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 16, ẹ̀já òbí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀. Jésù wí fún un pé, John 4:16 to 19, 28 to 30. Jésù wí fún obìnrin náà pé, lọ pe ọkọ rẹ kó o sì wá síhìn yìí. Obìnrin náà dá Jésù lóhùn wípé, èmi ò lọ́kọ. Jésù wí fún un pé, ìwọ wí rere pé ìwọ ò lọ́kọ. Ẹsẹ̀ 18, nítorí tí ìwọ ti ní ọkọ márùn. Hallelujah. Ẹ wò, ẹ pàtẹ́wọ́ fẹ́ mímí, ẹ pàtẹ́wọ́ fẹ́ mímí. Iṣẹ́ tẹ̀mí mímọ́ ń ṣe. Ẹ̀mí mímọ́ ò fi ìtọ́kàn lọ́rọ̀ obìnrin yìí lẹ̀. Ọwọ́ a máa ríran sí ogun ayé ẹ̀. Ogun tí ò jẹ́ orílẹ̀ ọkọ gbé, ogun tí ò jẹ́ ọlásọ lára, òṣìṣẹ́ bí eré, ọ̀jẹ̀jẹ̀ lírí, ogun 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 lókù tá à ń gbé lórí pápá àsọjí láti pe àwọn ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ Jésù. Ogun àti ẹ̀fẹ́ sọ̀rọ̀ pa Jésù gan mọ́. Ńṣe là ń fi àwòrán ogun tí ń jà àwọn èèyàn hàn wọ́n. Ẹ wo arábìnrin yìí, ohun tó ń ṣe nú ẹ̀mí ni ẹ̀mí mímọ́ tọ́ka sí fún Jésù. Jésù sọ fún wípé ìwọ ti ní ọkọ márùn-ún rí, ẹni tí ìwọ sì ní nísinsìnyí kì í ṣe ọkọ rẹ. Ìwọ sọ òtítọ́ ní èyí. Tó bá jẹ́ pé àwa alákòókò yìí, a mọ̀ sọ wípé ogun tí òjò orílẹ̀ ọkọ gbé, ìyá ìyá rẹ ní sí ọ, ìyá bàbá rẹ ló fi ọ́sẹ́ sóògùn. Ariwo táwọn ọmọ pa náà ẹsẹ̀ náà. Àfikún náà ó ti ẹ̀sánú gbogbo ẹ̀yin ìrántí Ọlọ́run àkókò yìí, ẹ̀yà ajíhìnrere ní ọ̀rọ̀ ẹ̀ dojú kọ. Wọ́nranwọ̀nran ti á pọ̀ jù láàrin wa. Ntí ọkàn wa ló kù tá à ń dá sí. Ẹ wàásù gbàlà fẹ́lẹ́ṣẹ̀, ẹ kéde ìrere Jésù fún wọn, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run mú wọn wá sọ́dọ̀ Jésù, ẹ gbàdúrà fún wọn. Ní ìtẹ̀síwájú, obìnrin náà ní ẹsẹ̀ 19, 19, obìnrin náà wí fún Jésù pé, ọ̀gbẹ́ni, mo wòye pé wòlíì ni ìwọ ọ́ ṣe. Ẹsẹ̀ 28, nígbà náà ni obìnrin náà fi lálùgbò rẹ̀ sílẹ̀, ó sì mú ọ̀nà rẹ̀ pọ̀n lọ sílùú. Ó sì wí fún àwọn ènìyàn pé, ẹ wá wo ọkùnrin kan, ẹni tí ó sọ ohun gbogbo tí mo ti ṣe rí fún mi. Èyí á lè jẹ́ Kristi náà. Ẹ wá wo tí ẹsẹ̀ 30 sọ. Nígbà náà ni wọ́n sì tú jáde. Àwọn èèyàn tí obìnrin sọ fún gbogbo wọn tú jáde láti inú ìlú wá. Wọ́n tọ̀ Jésù wá, wọ́n sáré wá, wọ́n tọ̀ Jésù wá. Ìṣípayá máa fa àwọn èèyàn wá. Tí a bá kà sísàlẹ̀, ìṣenisẹ́ ìjèrè ọkàn tó bẹ̀rẹ̀, tí ìwàásù tó ṣe kéne tó tẹ̀lé, ní tó yẹ kí àwa ajínrere ọmọ ṣe rèé. Á béèrè fẹ́mi mímọ́ kó fà wá náà ní ẹ̀bùn ìṣípayá yìí, tá a fi lè nàka sẹ́nìkan wípé ìgbé ayé tó ń gbé tí ò dáa rèé.
Lórúkọ Jésù yóò dára fún wa. Àsọtẹ́lẹ̀ ńkọ́? Àsọtẹ́lẹ̀ náà máa ń fi agbára Ọlọ́run hàn, a sì máa mú kí àwọn ènìyàn tí à ń bá sọ̀rọ̀ Ọlọ́run tètè nígbàgbọ́ nínú Jésù, ẹni tí à ń wàásù rẹ̀ fún wọn. Ìfarahàn irú àlàyé yìí gan-an òun ni a rí nínú ìwé Ìṣàwọn Àpòstélì orí 13 ẹ̀kọ́ ọ̀lẹ̀, ó sì wà ní àtẹ̀jíṣẹ́ yìí o, màá fi sọwọ́ sí wa. Ìwé Ìṣe àwọn Àpòstélì orí 13 ẹsẹ̀ 6 ẹsẹ̀ 12, ẹsẹ̀ 12, ibẹ̀ ni a ti rí bí àsọtẹ́lẹ̀ kan ṣe ṣe iṣẹ́ agbára. Ẹ jẹ́ kí n kà fún wa Act 13:6-12. Nígbà tí wọ́n sì la gbogbo erékùṣù já dé Páfò, Pọ́ọ̀lù nù o, wọ́n rí ọkùnrin kan oṣó, wòlíì èké Júù, orúkọ ẹni tí jẹ́ Bá Jésù, ẹni tí ó wà lọ́dọ̀ Ságíù Pọ́ọ̀lù, baálẹ̀ ìlú náà, amòye ènìyàn. Òun náà ni ó ránṣẹ́ pé Bánábà òun Sọ́ọ̀lù, ó sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wọn. Ṣùgbọ́n Élímà oṣó náà, nítorí bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀, ó takò wọ́n, ó fẹ́ pa baálẹ̀ ní ọkàn dà kúrò nínú gbàgbọ́. Ṣùgbọ́n Sọ́ọ̀lù tí à ń pè ní Pọ́ọ̀lù, ó kún fún ẹ̀mí mímọ́. Ẹ̀wù sẹ́ẹ̀ tí báyìí, ìrere agbára. Pọ́ọ̀lù kún fún ẹ̀mí mímọ́, ó tẹjú mọ́, ó sọ fún un wípé ìwọ tí o kún fún àrékérekè gbogbo àti fún ìwà ìkà, ìwọ ọmọ èṣù, ìwọ ọ̀tá òdodo gbogbo, ìwọ kì yóò adẹ́kun àti máa yí ọ̀nà òtítọ́ Olúwa po. Ǹjẹ́ nísinsìnyí wò, ọwọ́ Olúwa ń bẹ lára rẹ, ìwọ ó sì fọ́jú, ìwọ kì yóò sì rí oòrùn ní sáà kan. Lójú kan náà, òwúsùwùsù àti òkùnkùn bò ó, ó sì ń wá ènìyàn kiri láti fà á lọ́wọ́ lọ. Nígbà tí baálẹ̀ rí ohun tí ó ṣe, baálẹ̀ gbàgbọ́, ẹnu sì yà sí ẹ̀kọ́ Olúwa. Àsọtẹ́lẹ̀ Pọ́ọ̀lù sọ̀rọ̀ yẹ báyìí, àṣẹ ó sì gún ajínrere nílùú rẹ̀. Àṣẹ táwa náà fi de gbogbo agbára tí máa ń takò agbára, gbogbo agbára tí máa ń takò ọ̀rọ̀ Ọlọ́run, tá a fi dè wọ́n nígbèkùn. Ló fi jẹ́ wípé ká tó jáde lọ fún sẹ́yìn, a nílò àdúà. Torí pé àwọn agbára kan wà tí máa ń takò ọ̀rọ̀ Ọlọ́run. Irú rẹ̀ la kà jáde. Ibi tí Élímà oṣó tó ti ń takò ọ̀rọ̀ tí Paul ń sọ, kò fẹ́ kí baálé ó gba ọ̀rọ̀ Ọlọ́run, kò fẹ́ kí baálé ó gba ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n agbára Ọlọ́run ní ayé Paul ó pa bá Jésù, ó pa lẹ́nu mọ́. Àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀ tòótọ́ tó ti ọ̀dọ̀ Olúwa wá. Kì í ṣe báyìí lolúwa wí tí Ọlọ́run tí ò mọ̀ ń pẹ́ o. Àwọn àpẹẹrẹ ìrere agbára nínú Bíbélì. Ẹ jẹ́ kí n fún wa ní àwọn àpẹẹrẹ ìrere agbára nínú Bíbélì. Jésù Kristi fúnra rẹ̀, a rí ipa rẹ̀ nínú ayé rẹ̀ nínú ìwé Mark 1:14-15, Mark 1:14-15 àti Matthew 4:23-24. Jésù wàásù pé ìjọba ọ̀run súnmọ́, ó sì mú àwọn aláìsàn lára dá. Iṣẹ́ tí ìrere agbára tó máa ń ṣe nu, a máa mú àwọn aláìsàn lára dá. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ, ìdè a máa já, ogun a sì máa ṣẹ́. Hallelujah. Ìwàásù Jésù kìí ṣe nípa ọ̀rọ̀ nìkan, ó tún ń bá agbára Ọlọ́run, ó ń bá a rìn. Agbára Ọlọ́run wà nínú àwọn ẹ̀kọ́ Jésù. Ìgbà tí agbára Ọlọ́run bá ń ti ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu tiwa náà, tí agbára Ọlọ́run ń tì lẹ́yìn, ní àwọn àmì yóò máa farahàn nínú ẹ̀. Ẹ̀zẹ̀ bá ń ka àwọn ọkàn lẹ́yìn rere tí àwọn agbára yìí tí ó bá rẹ̀ yóò ṣòro fún ẹni náà láti lè mú ọkàn wá sí ọ̀dọ̀ Kristi o. Hallelujah. Àwọn àpọ́sẹ́lì Jésù lẹ́yìn ọjọ́ Pentikọ́sì, àwọn náà ṣe fẹ́ bákan náà. Ìwé sáwọn àpọ́sẹ́lì orí ìkejì ńlá ó ti rí. Lẹ́yìn tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, Pétérù wàásù, àwọn iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, ẹgbẹ̀rún ènìyàn wọ́n gba Jésù ní ọjọ́ kan ṣoṣo. The book of Acts chapter 2 verse 41, ibẹ̀ la ó ti rí. Paul sọ pé nínú ìwé Tẹsalóníkà kìíní orí ìkíní ẹsẹ̀ ìkarùn, Paul sọ wípé bí ìyìn rere wa kò bá ti wá sọ́dọ̀ yín ní ọ̀rọ̀ nìkan, Ṣùgbọ́n ní agbára pẹ̀lú àti nínú ẹ̀mí mímọ́. Paul wípé ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń sọ fún yín, ó wá kì í ṣe nípa ọ̀rọ̀ nìkan, ó tún wá nípa agbára àti ẹ̀mí mímọ́. Gẹ́gẹ́ bí ajíhìnrere, ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu tiwa náà ó gbọ́dọ̀ jáde pẹ̀lú agbára àti àtìlẹ́yìn ẹ̀mí mímọ́. Paul nínú iṣẹ́ rẹ̀ tí ó rán sí àwọn ìjọ Kọ̀ríńtì, Paul wípé àti ọ̀rọ̀ mi àti ìwàásù mi kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn tí a fi ń yí ní lọ́kàn padà, bí kò ṣe nípa ìfihàn ti ẹ̀mí àti agbára. Ẹ̀dínwá, ìfihàn ti ẹ̀mí àti agbára, kì í ṣe nípa ọ̀rọ̀ nìkan. Paul tẹ̀síwájú, ó ní kí ìgbàgbọ́ yín kí ó má ṣe dúró nínú ọgbọ́n ènìyàn bí kò ṣe nínú agbára Ọlọ́run. 1 Corinthians 2:4-5, ìwé Kọ̀ríńtì kìíní orí 2 ẹsẹ̀ 4 sí 5, ó ní mọ́ka. Èyí fi hàn pé agbára Ọlọ́run wà nínú àwọn ọ̀rọ̀ àti ìwàásù Pọ́ọ̀lù sí àwọn ìjọ eléyìí tí ó kọ ìwé sí. Àwọn àmì tí yóò tẹ̀lé àwọn onígbàgbọ́, Mark 16:17 and 18, Mark 16:17 and 18. Ó wí pé àwọn àmì wọ̀nyí yóò tẹ̀lé àwọn tí ó gbàgbọ́. Jésù wípé ní orúkọ mi ni wọn yóò lé àwọn ẹ̀mí èṣù jáde, wọn yóò sì fi ọwọ́ lé àwọn aláìsàn, ara wọn yóò sì dá. Àwọn irinṣẹ́ tá a nílò rè pé kí Ọlọ́run Jésù Olùgbàlà, ẹni tí ó rán wa níṣẹ́ yìí, kí ó yọ̀ǹda wọn fún wa. Ẹ jẹ́ wo àwọn ẹsẹ̀ Bíbélì tí ó tún ṣàlàyé nípa ohun tí à ń pè ní ìyìnrere agbára, power evangelism. Ìwé Mark orí 16 ẹsẹ̀ 20, Mark 16:20. Ó pé wọ́n sì jáde lọ, ó sì ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nípa àmì fún ẹ̀ Act 1:8. Ara nígbà tí ẹ̀mí mímọ́ tó bá balẹ̀, láìsí ẹ̀mí mímọ́ tí a kọ́kọ́ kà lókè, òun náà wípé àti ọ̀rọ̀ mi àti ìwàásù mi kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbẹ́ ènìyàn tí a fi ń yí ní lọ́kàn padà, bí kò ṣe nípa ìfihàn ti ẹ̀mí àti ti agbára, kí gbogbo yín kí ó má ṣe dúró nínú ọgbẹ́ ènìyàn bí kò ṣe nínú agbára Ọlọ́run. Ìyìn rere agbára. Bí a ti mú ẹ̀kọ́ yìí lọ sí ìdánudúró díẹ̀díẹ̀, ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò àpẹẹrẹ nínú Bíbélì nípa ìrere agbára. Nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 3, Pétérù mú aláìlera láradá ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì. Èyí sì mú kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́. Nígbà tí iṣẹ́ àmì bá farahàn ní àkókò tí a jáde lọ fún iṣẹ́ ìjèrè ọkàn, yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ ò tún wá láti wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Yóò sì mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n tó kọ̀. Ó náà wípé Fílípì wàásù ìyanu, ó sì tún ṣẹlẹ̀. Jésù fúnra rẹ̀ jẹ́ àpẹẹrẹ ìrere agbára, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 18, níbi tí ó ti kéde ìtúsílẹ̀ àti ìmúláradá fún ìran ènìyàn. Jésù wípé ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó ti fi àmì òróró àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. Ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 18. Ìkìlọ̀ nípa ìyìnrere agbára. 1, kò yẹ kí a wá iṣẹ́ ìyanu ju Kristi lọ. Báwo ti dé bí ọba orúkọ Olúwa. Àmín. Àmì àti ọ̀rọ̀ méjèèjì jọ máa ń rìn papọ̀ nínú ìrere ni o. Ẹ̀yin ará ẹ gbọ́ o, gẹ́gẹ́ bí ajíhìnrere, ohun tí o kọ́kọ́ gbọ́dọ̀ lépa ni ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ ojúlówó, tó múnádóko, tó gbọ́dọ̀ máa jáde lẹ́nu rẹ̀. Lẹ́yìn náà ó ní àmì. Ajíhìnrere tí ó bá ní àmì ṣùgbọ́n tí kò bá ní ọ̀rọ̀ ní iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ yóò kàn dàbí àgbẹ̀ tí ó sán oko ṣùgbọ́n tí ò gbìn nǹkan kan sínú rẹ̀. Òfo òfo. Ohun tí à ń rí lónìí rèé, ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ń lé àmì káàkiri, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn ò ní ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ajíhìnrere tó bá ti tọwọ́ rẹ̀ ṣẹ̀, tí a bá ti rí ìfìdímúlẹ̀ rẹ̀ nínú Bíbélì, a jẹ́ wípé ọgbọ́n ló dá. Hallelujah. Aka àwọn ìránṣẹ́ Ọlọ́run lónìí, ẹ rí wọn ó ṣe iṣẹ́ ìyanu mẹ́mọ̀ pé ẹ mọ̀ tó bèèrè lọ́wọ́ ara yín pé ah, ṣé Ọlọ́run ló sì ṣe léyìí? Ah, hallelujah. Ọgbọ́n pọ̀ tí irú àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ tí wọ́n máa ń dá. Mo wípé gẹ́gẹ́ bí ajíhìnrere, àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó gbọ́dọ̀ mọ́ tọwọ́ wá ṣẹlẹ̀ gbọ́dọ̀ jẹ́ ìtí ọba ìwé mímọ́ mu o. Bí a ṣe lè lo ìhìnrere agbára, bí mo ṣe Èyí ni àkórí ẹ̀kọ́ tí ó kàn bí a ṣe lè lo ìhìnrere agbára ní àkókò ìjáde ìhìnrere. One, a gbọ́dọ̀ kọ́kọ́ ti gba ìrìbọmi ti ẹ̀mí mímọ́ ná. Láì bá jẹ́ wípé a ní ìrìbọmi tẹ̀mí mímọ́, láì bá jẹ́ pé a ti gba ìrìbọmi tẹ̀mí mímọ́, ìhìnrere agbára ò lè ṣẹlẹ̀ nínú irú ayé ajíhìnrere bẹ́ẹ̀. Ìrìbọmi ti ẹ̀mí mímọ́ ṣe pàtàkì. Lóòótọ́ la lè fi ṣe tómi, ṣùgbọ́n lẹ́yìn tómi tá a ti gba ìrìbọmi tẹ̀mí mímọ́, ìrìbọmi tẹ̀mí mímọ́ ti mú kí ohun gbogbo yí padà, tí sọ ní di ẹ̀dá ọ̀tun, ènìyàn ọ̀tọ̀ ní tòótọ́. Ajíhìnrere tí wọ́n bá ti ní ìrìbọmi, tó ti ní ìrìbọmi tẹ̀mí mímọ́ ní tòótọ́ yìí, yóò mọ ní àwọn ìrírí, àwọn iṣẹ́ ìyanu, àwọn iṣẹ́ ìyanu ní àkókò ìgbà tó bá jáde lọ fún iṣẹ́ ìjèrè ọkàn. Ìwé Luke orí 24 ẹsẹ̀ 49, Luke 24:49. Sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerusalem títí tẹ́ ò fi fi agbára wọ̀ yín láti òkè ọ̀run wá. Àṣẹ tí Jésù pa ṣùgbọ́n ẹ kọ́kọ́ dúró sí Jerusalem, nígbà tí ẹ bá wá gba agbára ìtàn, ẹ wá lè jáde. Ṣùgbọ́n ní kété tí àwọn àpòsílì Jésù tí wọ́n ní ìrírí ìsíjìbò tẹ̀mí tí agbára yẹn dé, wọ́n jáde, ó jáde sẹ́yìn rere. Àbájọ tí àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n sọ fáwọn ẹlẹ́ṣẹ̀ tó fi kó ọ̀pọ̀lọpọ̀ ọkàn wá sọ́dọ̀ Jésù. Ìgbà àkọ́kọ́ tí Pétérù ó wàásù, bí 3,000 èèyàn ló yí padà. Ìgbà ẹlẹ́ẹ̀kejì bí 5,000 ló yí padà. So àwọn tí àwa náà gbọ́dọ̀ ṣe rè gẹ́gẹ́ bí ajíhìnrere, a gbọ́dọ̀ ti kọ́kọ́ ní ìrírí ìrìbọmi tẹ̀mí. Hallelujah. Ìwé ìṣe àwọn àpòsílẹ̀ orí 1 ẹsẹ̀ 8, Jésù wípé ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem. Ìdá ń pè ní ìrìbọmi tẹ̀mí mímọ́ ní ìsíjìbò ẹ̀mí mímọ́ nígbà tí a fi ayé wa fún Kristi. Bákan náà, wíwàásù ìhìnrere àwọn nǹkan wọ̀nyí ó fi wá gẹ́gẹ́ bí ẹni tí ń lo ìhìnrere agbára ní àkókò ìjáde ìhìnrere. Nígbà tí a bá lọ ní sàn án nínú ohun tí ìhìnrere gan tó dúró lé, tí a wàásù fáwọn èèyàn nípa ẹni tí Jésù jẹ́, tá a sọ nípa ara wa. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló jáde lọ fara ẹ̀ tí ń sọ wípé òun jáde lọ fún ìhìnrere Jésù, nítorí láti ìbẹ̀rẹ̀, àárín àti ìparí ọ̀rọ̀ rẹ̀ tó sọ fáwọn èèyàn, ọ̀rọ̀ ara rẹ̀ ló sọ. Hallelujah. Gba ẹ̀mí mímọ́ láàyè láti ṣiṣẹ́. A sì tún kọ́yùn nínú àwọn ẹ̀kọ́ wa tó ń bọ̀ gẹ́gẹ́ bí ajíhìnrere. A kàn lè fún gírì pé ibi báyìí ni mò ń lọ. Ẹ̀mí mímọ́ lè sọ pé lọ síbi báyìí, ẹ̀sìn ọ̀rọ̀ Ọlọ́run báyìí ni kó o lò, yà sí apá bí báyìí. Ẹ̀mí mímọ́ máa darí àwọn tiẹ̀. Ẹ̀mí máa máa darí àwọn tiẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀mí mímọ́ ẹ̀ ló darí Pétérù sí ọ̀dọ̀ Kọ̀nílíù. Bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́ ṣe ń gbà ní, ó tún ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìyẹn tí a bá ṣe tán láti gbọ́ràn sí lẹ́nu. Ní ìparí, gbàdúrà fún àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu rẹ. Ká tó lè rí ẹlẹ́ṣẹ̀ kan mú wá sọ́dọ̀ Jésù, a gbọ́dọ̀ jẹ́ ajíhìnrere tí ń gbàdúrà. Ká tó jáde, á gbàdúrà. Hallelujah. Ìgbà bá tún jáde iṣẹ́ ìrere bí a bá lọ, fáwọn èèyàn bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tán, ẹ tún jẹ́ gbàdúrà fún wọn. Àwa kan wà tá a jẹ́ ajíhìnrere tí máa ń kéde láàárọ̀ kùtùkùtù. Àìsábà ṣèyẹ. A sì bẹ̀rẹ̀ sí ní ṣe látòní lọ. A bẹ̀rẹ̀ sí ní ṣe látòní lọ. Ìlọ́fà tó fi sojú kan, wọ́n kàn máa ń lọ náà ni. So ó túmọ̀ sí wípé àwọn kan gbọ́ apá kan ọ̀rọ̀ rẹ, àwọn kò sì ní gbọ́ apá mi. Ó túmọ̀ sí pé ibi ọba sọ pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nìkan làwọn kan gbọ́. Ọ̀rọ̀ mẹ́tọ́ sọ wọn ò gbọ́ torí pé o ti kú òun bẹ̀. Ìyẹn ni àwọn àléébù díẹ̀díẹ̀ tó wà nínú iṣẹ́ ìjáde ìrere àárọ̀ kùtùkùtù. Wọ́n máa lago lọ́ní gbagbagbagba. Jésù lolúwa àtolùgbàlà. Bó la ti ṣe gan tí fi mú èrè wá? Ẹ̀yin sáà máa tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ yìí bí ó ti ń tẹ̀ síwájú. Àlàáfíà òun ni fún gbogbo àwọn ajíhìnrere lórúkọ Jésù. Ẹ má gbàgbé o, ìgbaniwọlé ń lọ lọ́wọ́ o fún tilé ẹ̀kọ́ Bíbélì Bible College lórí ẹ̀rọ ayélujára. Ẹ forúkọ sílẹ̀ o pẹ̀lú WhatsApp number tí àwọn ò ní Ojú ìwòran wa yìí. A ó tún pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀, ìyẹn bí Kristi bá fẹ́. Tiyín ní tòótọ́, Ọlásùnkànmí Àlàbí, Jésù ń bọ̀. Ó dàbọ̀.